Alhamdulillahi, ẹ̀yin tèmi, ṣàlàáfíà ni mo bá yín gẹ́gẹ́ bí èmi náà ṣe wà lénìí. Alhamdulillahi. Ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ sọ bẹ̀rẹ̀ lálákọ̀ọ́kọ́ again. Ẹ jẹ́ n yá orin yìí lò kí n tó wá kí onítèmi àtàtà, onítèmi, sister mi ọ̀wọ́n. Ẹ̀yin náà mọ̀, ẹ̀yin ní láti porúkọ wọn, sister mi ọ̀wọ́n. Yes, nínú orin wọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé jáde, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé jáde, kudos Yinka TNT, kudos Portable. Like the audio, I so much love the audio. Ṣó yé yín? Like ìgbà tí mo rí fídíò yẹn, ìgbà tí mo rí fídíò, ah, mo sáré pàdé, mo ní a'udhu billahi minash shaitani rajim. So èèyàn kan lórí platform yìí, lórí platform YouTube yìí, ṣó yé yín? Ọlọ́run bá mi dá wọn sí. YouTube, kudos, thank you. Ọlọ́run bá mi dá YouTube sí. Èèyàn kan ó wá convert ẹ̀ sí audio, it wasn't video. So mo wá farabalẹ̀, mo wá gbọ́ fídíò yẹn. Ah, but mo wá gbọ́ audio yẹn. Yes, in fact, audio yẹn muchly appreciated. Ọdún àwọn míì náà like fídíò yẹn o, but àwọn kan wà tó yẹ pé wọ́n ń bínú lórí fídíò yẹn nítorí àwọn ọmọ yẹn, àwọn ọmọ yẹn, understand mi fẹ́ lọ much. So yẹ yín, lyrics tí mo like lórí fídíò yẹn, yín náà mọ lyrics tí mo like on point by two. Ẹ mọ lyrics tí mo like. Èmi èyí ṣe pretender o, ẹ̀yin tèmi, èmi èyí ṣe pretender. Èmi teacher ni mí, teacher ni mí, and I'm not a fanatic, but èmi mọ̀ sọ kínní kan, ọkọ àti ìyàwó lèmi kọ́ kígbéyàwó yìí dá. Ẹ̀yin tẹ́ bá ti marry, tẹ́ bá fà lára yín ní platform yìí, ẹ lọ marry, ẹ lọ ṣe kínní, ẹ lọ marry, ẹ jọ, ẹ lọ marry. Ṣe gbọ́ o, sister mi ọ̀wọ́n? Ẹ jẹ́ kí n ya kudos ni mo fi kí yín ni, but I so much love ìyẹn, I so much love ìyẹn audio nìkan ni, audio nìkan ni. So mo love part yìí, òrìṣà tí ń gun ni, tí ń gun ní tegungun tẹran. Ah, òrìṣà tí ń gun ni, tí ń gun ní tìfún tẹ̀dọ̀, òrìṣà tí ń gun ni, tí ń gun ní tegun tẹran. Yes, òrìṣà tí ń gun ni, tí ń gun ní tegun tẹran, òrìṣà. Ẹ̀yin tẹ́, no problem, màá wá ṣe short ìní jẹ́ kẹ́ gbórin yẹn. Ẹ̀yin tèmi, yín gbé sétí torí YouTube kan mọ̀ bá sọ pé copyright, copyright. Yín gbé sétí, màá wá jó ijó yẹn fún yín. Mo appreciate bí wọ́n ṣe kí òrìṣà tí ń gun ni, tí ń gun ní tìfún tẹran, òrìṣà tí ń gun ni, tí ń gun ní tẹ̀gùn tẹran, òrìṣà tí ń gun ni, tí ń gun ní tẹ̀gùn tẹran, òrìṣà tí ń gun ni. Ah, mo like yẹn, lyrics yẹn, wàláì, mo like lyrics yẹn. Orúkọ nu, orúkọ òrìṣà tí ń gun ni, tí ń gun ní tẹ̀gùn tẹran. Kudos, kudos, madam, kudos. Portable, kudos. Ok, ẹ̀yin tèmi, èyí ẹ mo ṣe láti kí Madam Yinka TNT ní kó kúṣẹ́. Yes, kó kúṣẹ́, it's not easy. Then láìpẹ́ yìí, láìpẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, léni léni náà ni wọ́n sọ wípé, ẹ dákun, kí là ń dó gan náà tá ní kílẹ̀ mọ̀ mọ́ òrìṣà tí ń gun ni, tí ń gun ní ìtẹ̀gùn tẹran, kílẹ̀ ń dó tẹ́ni kílẹ̀ mọ̀ mọ́ òrìṣà tí ń gun ni, tí ń gun ní ìtẹ̀gùn tẹran, kílẹ̀ ń dó tẹ́ni tílẹ̀ mọ̀ mọ́. Wọ́n wá sọ wípé ọmọ Poly Ìbàdàn kan, ṣé strike náà ló wá fa gbogbo wàhálà ìbáyìí? Ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì, ẹ dákun, ẹ call off strike yìí, ẹ call off strike yìí, ẹ mọ̀jẹ̀ káwọn ọmọ yìí kú tán. Ẹ dákun, ẹ call off strike yìí. Ìwàkiwà, ìṣekúṣe ni wọ́n ń ṣe báyìí. Wọ́n ní wọ́n wá lo oògùn egbògi olóró, egbògi olóró èyí tí wọ́n pè ní tramol, òun ni wọ́n ní wọ́n lò. Wọ́n ní wọ́n ṣe ìbálòpọ̀ yìí 11 hours, 11 rounds, 11 rounds. Wọ́n sọ 11 rounds, 11 rounds. Wọ́n ní boy yẹn ó ti kú. Wọ́n ní boy yẹn, wọ́n ní ó ti kú. Girl yẹn ó wà ní coma, coma on point. Ó wà ní coma, that is, kò sí láyé, kò sí lọ́run, ó wà ní half kò. Àwọn kan wá ń béèrè, ṣé ìbásùn ni ló jẹ́ kí wọ́n já sọ́run ni àbí kí ni?
Ìbásùn ò lè jẹ́ pé kẹ́ já sọ̀run. Bíbásùn ò lè jẹ́ pé kẹ́ já sọ̀run. Ìkan tó fi tí wọ́n fi já sọ̀run òun nìkan tí wọ́n mu overdose. Ìkan tí wọ́n mu, àwọn nìkan kọ́ ni wọ́n kúkú yìí. Àìmọye àwọn tí wọ́n ń lo kí wọ́n ṣì lò. Àní kọ́ ló ń ṣọ́ wa. Like seriously, tí ẹ bá wà okay in your mindset, tí sense ẹ wà okay, tó bá sọ pé tó bá ní agbára láti ṣe 10 rounds, no problem. Bẹ́ẹ̀ obìnrin tó tiẹ̀ mú gbó tó lè ṣe 10 rounds tí abẹ́rẹ́ onímọ̀ kó wáyó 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 bíi pé wọ́n fi kí mo sọ ní èwo ni èyí ń lò fún ọkọ rẹ̀ yẹn náà tó ń lò fún ìyàwó rẹ̀ abóníkí. Eléyìí gan tiẹ̀ tó ju abóníkí lọ, wàá rò bóyá ó fi pẹ́pẹ́ sí ni. Obìnrin tí ò mú kankan tó ò ṣe pé overdose ara ẹ̀ síbì kan, wọn ò lè bá a sùn ní 11 rounds. Wọ́n á ti caution. Like they were doing it, they could not stop. They were doing it, they could not stop. Doing, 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 kò ní stop. Òun ló já sí kú fún ìyẹn náà wà ń kọ́má. High dose, high dose. Tẹ bá rí àwọn míì tó bá lo drug yẹn, wàláì, ẹ rò pé bóyá àrùn kan tí wọ́n pè ní epilepsy òun ló mú wọn ni. Bí wọ́n ṣe máa máa ṣe, ẹ rò bóyá àrùn yẹn ló mú wọn láì mọ̀ pé wọ́n ti lọ ṣi oògùn olóró. Ẹ̀mẹ́ ló la máa ń sọ, ẹ̀mẹ́ ló la máa ń sọ. Eléyìí ló jẹ́ kí n tún wá fẹ́ já sí ti Genevieve. À ń sọ, a ní obìnrin yẹn nídìí prayer yẹn kan sọ wípé kinní kan. In fact, àwọn tó report kinní yẹn gan, ẹ fẹ́ mọ gbẹ́sẹ̀ lé program yẹn. Wọ́n ní kẹ́ ẹ sọ̀rọ̀ fáwọn youths kí wọ́n yé lo gbòógì olóró, kí wọ́n yé lo gbòógì olóró. Ó ń disturb brain wọn, ó ń jẹ́ kí wọ́n kúkú ọ̀wọ̀ọ̀wọ́, ó ń jẹ́ kí wọ́n ní mental disorder. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ yẹn lọ o, ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ yẹn lọ o. May the soul of that young boy rest in peace. May his soul rest in peace. Ẹ̀yin tèmi, ẹ gbàdúrà. Èyí obìnrin yẹn náà, ẹ̀yin òbí rẹ̀, ẹ gbàdúrà kọ́lọ́n jẹ́ ó jí sáyé, kọ́lọ́n jẹ́ ó jí sáyé. Ẹ̀yin yòókù tó ní yín pé ẹ jọ̀ọ́, ẹ kọ́gbọ́n, ẹ kọ́gbọ́n, ẹ kọ́gbọ́n. Ẹ yé ṣe ògùn olóró lò ó. Egbògi olóró kò sí. SK, tramadol, kí ló, what is the other name? Colorado. Kí ni again? Arizona. Kí ni again? Loud. Kí ni again? Colobamba. Colobamba, Colomamba. Kí ni again? How do you know all this? You, how do you know all these ones? How do you know all this name? Me, I go sack you. Hope no be say you dey drink all these things. Please, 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 I have to come and ask you how you, because me, your teacher, I never know all these names. I never know all these names. I never knew your sister. Èmi ọ̀gá rẹ̀, I never know these things. Okay, ẹ̀yin tèmi, òun lẹ́gbọ̀n young, ẹ wo young young person kan onu Colorado bambamba pèsè susi. Àwa tíṣà gan àmórúkọ ẹ. Ọlọ́run o, Ọlọ́run o, ṣàánú wa, ṣàánú wa, ṣàánú wa. Má jẹ́ káwọn ọmọ wa, má jẹ́ kí wọ́n mùmùkùmù, má jẹ́ kí wọ́n mùmùkùmù dípò tí wọ́n lọ yí lórí. You no even remember èyí tí wọ́n pè ní cocaine. Please, please stop drug abuse. Please stop drug abuse. Oh, wọ́n ní olówó ló lo nǹkan tẹ́mi mọ̀ ni pé wọ́n mọ̀ fa orí igbó, wọ́n mọ̀ fa gbó. Àwọn míì gan lè fi imú wọn sínú gọ́tà. Àwọn míì gan lè mú ìgbẹ́ gbígbẹ, wọ́n yàn án, wọ́n wàá mọ̀, wọ́n wàá fi sínú lẹ́dà. Oh, let me hear word. Wọ́n wàá fi sínú, wọ́n wàá mọ smoky rẹ̀. Please stop. Yes, like ìgbẹ́ láìláì ọlọ́mọ ṣàánú wa. Ìgbẹ́ aláǹgbá, wọ́n wàá sá, wọ́n sá, wọ́n wàá mọ smoking rẹ̀. Kí ló dé? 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 Ọlọ́run gbà wá. Yàwá yà ṣètánì, yàwá yà ṣètánì, yàwá yà ṣètánì. Ọlọ́run ṣàánú fún wa, ṣàánú àwọn ọmọdé yìí. Dákun, dákun. Ẹ̀yin tèmi, I need to stop here. This is On Point by Two, using my words for others. Bye for now.